Ka roke su su taimaka ni ne ka musu explanation.
Na roke Na roke ku da nan kun in akwai za ku nema kuɗi, sai ku nema ku kawo domin a sama a bari ni tafi.
Okay. Ya tamu.
ALF Yorùbá TV.
Aburú ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àfi k'Elédùmarè kó máa pa wá mọ́. Àwọn tó ti kàn, k'Elédùmarè kó bá wa yọ wọ́n kúrò nínú ọ̀fìn àwọn agbébọn tán wà yìí. Ẹ jẹ́ ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé nǹkó tó di àsìkò náà. Kókó oníròyìn látúgbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àwọn báńdíìtì agbébọn náà jí akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga ti Jos gbé lásìkò tó ń ṣe ìrìn àjò lọ sí ìpínlẹ̀ Kaduna. Wọ́n ti lu akẹ́kọ̀ọ́ náà bíi kúkú bíi yíyè, èyí tẹ̀mí rẹ̀ sì ń bẹ nínú ewu. Wọ́n sì ń béèrè fún owó ìtúsílẹ̀ mílíọ̀nù lọ́nà 30 náírà. Tó bá jẹ́ pé ìjọba wa ṣe tán láti gbógun ti àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà ní kò lè gbà wọ́n ju oṣù 6 lọ tí wọ́n fi jẹ́rí àwọn oníṣẹ́ láabi yìí. Ali Ndume ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Nípa ti ìkọlù àwọn ọmọ ogun ojú òfurufú sínú ọjà Jílì, àní àwọn ọmọ ogun wa wọn ò ṣe àṣìṣe rárá o, torí ẹni tó gbépo lọ́jà àti ẹni tó gbà lọ́wọ́ rẹ̀, gbogbo wọn báyìí olè ni wọ́n. Minister of Defence ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ìjẹ́ rántí ìkọlù alágbára tán sí sí ilé ìjọsìn CAC ti Eruku lọ́jọ́sí ní ìpínlẹ̀ Kwara? Ọwọ́ títẹ àwọn báńdíìtì tán jẹ́ 33 ìtàn lọ́wọ́ nínú ìkọlù ọ̀hún pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró lọ́wọ́ wọn. Lábala tí òṣèlú, ẹgbẹ́ òṣèlú ADC ti fi gbé bọnu pẹ̀lú bí wọ́n ṣe ní Wike ń dúnkokò mẹ́ńtọ́jà aláṣẹ àti olùdarí gbọ̀ngàn ńlá tó fẹ́ fi ṣe gbọ̀ngàn ńlá tí ẹgbẹ́ òṣèlú ADC tó fẹ́ lò fún ìpàdé gbogbogbò wọn lẹ́nìí. Báwo ló ṣe jẹ́ o? Omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ti gba ojú ọ̀nà tuntun èyí tó lọ sí pápákọ̀ òfurufú ti ìjọba ìpínlẹ̀ Ògùn ìtàn fowó ńlá tán fi ṣe o láìpẹ́ yìí. Akóbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì tún dáńtọ́ fúròyìn lájẹ́ òbalẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba. Àṣẹ mímọ̀ ṣe tàwa náà kó àyànfẹ́ bá ṣe máa ń tẹnu mọ́. Àtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa náà lárí gbà tó rẹ̀yìn lẹ́ngún wa ní kẹsẹ̀ gọ́ọ̀sọ̀hún táwọn náà fi ṣe bẹ́ẹ̀ tá a fi ń ṣe tuntun yóò mọ jọ́ ẹnì kọ̀ọ̀kan wá ṣe láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ ti gbẹ́ látẹnu àyànfẹ́, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lókù táwọn tú kalẹ̀ nẹ́kọ̀ọ̀kan èjèèjì. Mọ́láburú ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àfi k'Elédùmarè kó máa pa wá mọ́, kó sì máa ṣe bẹ́ẹ̀ kó àwọn tó ti wà nínú ewu náà kó máa kó wọn yọ. Àwọn báńdíìtì náà jí akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga Jos gbé lásìkò tó ń ṣe ìrìn àjò lọ sí ìpínlẹ̀ Kaduna. Wọ́n ti lu akẹ́kọ̀ọ́ ọ̀hún bíi kúkú bíi yíyẹ o, wọ́n sì tún béèrè fún mílíọ̀nù lọ́nà 30 náírà lọ́wọ́ rẹ̀. Fọ́nrán kan tó ti ń jà rìnrìn káàkiri lórí ayélujára ló ti ń ṣe bẹ́ẹ̀ bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́kàn jẹ́, tí wọ́n sì ti ń pe ìjọba wa sákìyèsí wípé ìgbà wo leléyìí ló tó fẹ́ dópin lórílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú bá ṣe jẹ́ tó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga UNIJOS tán pé orúkọ rẹ̀ ní John Arum Azi, tí wọ́n jí gbé lásìkò tó ṣe bẹ́ẹ̀ ṣe ìrìn àjò lọ sí ìpínlẹ̀ Kaduna. Gẹ́gẹ́ bí àlàyé pẹ̀lú ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní arákùnrin John ọ̀hún tó jẹ́ akẹ́kọ̀ọ́, ó fẹ́ lọ rí báwọn oníbàárà rẹ̀ láti bá wọn tún ẹ̀rọ ìgbàlódé wọn tá a mọ̀ sí kọ̀ǹpútà láti bá wọn tún ṣe, níbi tí ó ti padà kó sọ́wọ́ àwọn oníṣẹ́ láabi báńdíìtì agbébọn tó sì ṣe ìkásílẹ̀ fọ́nrán rẹ̀, èyí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lu akẹ́kọ̀ọ́ ọ̀hún bíi kókú bíi kóyè, níbi tá ti ń béèrè fún mílíọ̀nù lọ́nà 30 náírà. Àmọ́ o, àwọn mọ̀lẹ́bí arákùnrin tó jẹ́ akẹ́kọ̀ọ́ ọ̀hún, wọ́n ti padà fi òun léde wípé lẹ́yìn táwọn jọ dúnadúrà èyí tó lágbára, wọ́n padà fi ẹnu okòó sọ̀ọ́dúnrún sí mílíọ̀nù 5 náírà, ₦5 million, èyí tí wọ́n ní wọ́n fẹ́ gbà lọ́wọ́ akẹ́kọ̀ọ́ ọ̀hún. Síbẹ̀síbẹ̀, wọn ò mà dá lùlù akẹ́kọ̀ọ́ náà, wọn ò dá dúró. Ètí fọ́nrán ọ̀hún tó sì burúkú jáì tó ń gbomijé lójú ẹni pẹ̀lú pé a níjọba lórílẹ̀‐èdè Nàìjíríà táwọn oníṣẹ́ láabi yìí tí wọ́n sì ń wùwà ta ni ó mú wa lórílẹ̀‐èdè yìí. Gẹ́gẹ́ bí àlàyé àti ojúwòye àwọn ọmọlédè Nàìjíríà, wọ́n fi ẹ̀sùn kan ìjọba wa wípé wọn ò ṣetán láti gba àwọn ọmọlédè Nàìjíríà kalẹ̀ nínú ìlà ìlú àìsí ètò ààbò yìí ni, torí wípé àwọn oníṣẹ́ láabi yìí, àwọn gan ò tiẹ̀ bẹ̀rù mọ́ láti jẹ́ kí wọ́n á fi páńpẹ́ òfin mú wọn pẹ̀lú bá ṣe ń ṣe ojú ara wọn sílẹ̀ tí kò sì sẹ́ni tó tó yẹ̀ wọ́n lọ́wọ́ wò láti gbàdá tí wu ìwà láabi yìí. Aláǹfààní láti ṣe àfihàn fọ́nrán ọ̀hún ní ẹ̀kúnrẹ́rẹ́ pẹ̀lú bá ṣe ń lu arákùnrin ọ̀hún tó sì ṣe bẹ́ẹ̀ bá ní lọ́kàn jẹ́ púpọ̀. Àmọ́ èyí tá a lè gbé jáde la gbé jáde yìí. Tẹ́ bá tún wá fẹ́ rí ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, ẹ lè kàn sí wa lórí ìkànnì WhatsApp wa.
Bá jẹ́ pé ìjọba wa ṣetán láti gbógun ti àwọn agbésùmọ̀mí ní kọ̀rọ̀kọ́ndú orílẹ̀-èdè Nàìjíríà ni, kò lè gbà wọ́n ju oṣù 6 lọ tí wọ́n fi ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ali Ndume ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Sẹ́nitọ̀ tó ń sojú ìwọ̀ oòrùn Borno, Ali Ndume náà ní ìtàkùrọ̀sọ òun pẹ̀lú rẹ̀ lójú móhùnmáwòrán Channel Television lánàá òde yìí, pẹ̀lú bí ìkọlùkọgbà gbogbo gbà bó ṣe ń wáyé ní ìpínlẹ̀ Borno, ètò sì ti ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí, táwọn aráàlú ètò nǹkan wọn lé ní 400, táwọn náà sì tún ti wà ní àhámọ́ àwọn oníṣẹ́ láabi náà. Níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá Ali Ndume lẹ́nu wò, ibẹ̀ ló sọ nímọ̀ wípé mo ti ń sọ, mo sì ti ń tún sọ wípé tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ ìjọba àpapọ̀ tó bá ṣetán láti gbógun ti àwọn agbésùmọ̀mí àtàwọn agbébọn tá à ń pè ní bandits yìí, ó ní kò lè gbà wọ́n ju oṣù 6 lọ tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ ṣẹ́gun nílé lóko lájò lẹ́yìn odi. Ó ní ṣùgbọ́n wọn ò ṣetán láti ran orílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jùlọ àwa tá a jẹ́ olùgbé orílẹ̀-èdè yìí, láti ràn wá lọ́wọ́. Ó ní ẹ jẹ́ ká kíyèsí ọ̀pọ̀lọpọ̀ ohun, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rọ ìgbàlódé ló ti wà lóde báyìí táwọn ènìyàn tí wọ́n lè lò láti fi ṣe àwárí àwọn oníṣẹ́ láabi ọ̀hún ní gbogbo kọ̀rọ̀kọ́ndù tó wù kán lè fi orí mù sí. Bákan náà ló tún sọ gbọ́n wípé ó ń lu gómìnà ìpínlẹ̀ Borno lọ́gọ̀ọ́ ẹnu èyún ọ̀jọ̀gbọ́n Babagana Zulum lórí iṣẹ́ takuntakun tó ń ṣe láti rí dájú pé ètò ààbò tó péye ó wà lórí ẹ̀mí àwọn olùgbé ìpínlẹ̀ Borno. Ó ní ó ná alágbálúgbú owó lórí ètò ààbò èyí tí kò jẹ́ kí ìpínlẹ̀ Borno kó ti di àkúrẹ̀tẹ̀. Ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ̀fọn fọ́nrán rẹ̀.
I always believe that if the president and the government, the federal government of Nigeria is serious about this, we can end this thing in 6 months. All we need is to train our soldiers. We equip our soldiers, arm them very well, and then motivate them. Even today, when I went there, I saw our soldiers in Pulka. Pulka has been overrun. As it is now, Pulka, they have a front FOB, they call it. At Borno, if you deploy surveillance cameras everywhere, you can see anything that is happening. In these days, you can even put surveillance camera that can go up to 100 meters. You can get these products off the shelf. Once they know, or once we can escalate our military assets in Borno and everywhere, that will go a long way to reduce our problem. Our governor, for example, is willing, and you cannot imagine the amount of money that I know Borno State government is putting.
Ẹ káàbọ̀ padà. Ká tó máa sún sọ́wọ́ iwájú báyìí nípa ti ìkọlù àwọn ọmọ ogun òfurufú sí ọjà Jílì. Àní àwọn ọmọ ogun wa, wọn ò ṣe àṣìṣe rárá o, torí pé ẹni tó gbé epo lọ́jà àti ẹni tó gbà lọ́wọ́ rẹ̀, ó lè jọ ní gbogbo wọn. Mínísítà fún ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ mínísítà wa ní orílẹ̀-èdè Nàìjíríà fún ètò ààbò, Ọ̀gágun Christopher Musa, ló ṣe àlàyé ọ̀rọ̀ lórí bí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ní kọnùkọ nínú àti ìròyìn tó jáde wípé níṣe ni àwọn ọmọ ogun ojú òfurufú náà ṣe ìkọlù sáwọn ará ọjà ní inú ọjà Jílì tó ń bẹ ní ààlà ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Yobe. Ètò àti múròyìn rẹ̀ wá láti àná. Níṣe ni ẹni tó wá jẹ́ ọ̀gágun ọ̀hún, Christopher Musa, ó ṣe àlàyé kíkún wípé àwọn tí ń sọ, àwọn sì tún ń sọ ní gbogbo ìgbà wípé ẹni tó bá ti ń ṣiṣẹ́ pẹ̀lú adigunjalè, adigunjalè ló náà, ìdájọ́ kan náà láti fún gbogbo wọn. Ó ní inú ọjà yìí wọn làwọn oníṣẹ́ láabi ikọ̀ Boko Haram náà ti kóra wọn jọ, tí wọ́n sì ti kúrò wá ṣe ìkọlù sáwọn ọmọ ogun ilẹ̀ yìí ní Benisheikh tí ń ṣe ìpínlẹ̀ Borno, níbi tí wọ́n ti ṣekú pa ọ̀gágun Oo Burema. Christopher Musa tó tẹ̀síwájú wípé àwọn ò ní yé ṣe ìkọlù sí gbogbo àwọn tó bá jẹ́ agbódegbà àbí alájọṣepọ̀ àbí alátìlẹ́yìn fún ikọ̀ Boko Haram àbí ikọ̀ ISWAP tó fi máwọn agbésùnmọ̀mí mi ní orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀, tó sì rọ àwọn ènìyàn wípé kán jìnnà sí ṣíṣiṣẹ́ pẹ̀lú àwọn oníṣẹ́ láabi yìí, káwọn náà má bàa máa fara káásá ogun tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀ tán kojú. Ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ̀tún fanfana tiẹ̀ náà.
If we're able to achieve all over the nation and Kaduna is not safe, then we have not achieved. And so for me, it's a rallying call that we must put in every effort. I have also demanded from the service chiefs on ground that they cannot be here and we have bandits running all around and kidnapping people unnecessarily. Whoever their sponsors are, whoever their supporters are, they should know. And I want to mention what happened recently at Jilli to tell them that now our new strategy is anybody, a friend of a thief is a thief. I've said that severally. Anybody that is doing any trading, any support to them, we find you together with them, we're going to deal with you like the bandit, like the terrorists. So people should know, if you don't want to be harmed, please avoid where those terrorists are and don't give them any support.
Ẹ káàbọ̀ padà. Bó ṣe jẹ́ òun náà lẹ ṣe gbọ́ látẹnu Ọ̀gágun Christopher Musa wò. Ẹ tún já wa máa sún sọ́wọ́ iwájú báyìí. Ǹjẹ́ rántí ìkọlù alágbára tán ṣe sílé ìjọsìn CAC ní Eruku lọ́jọ́sí? Ọwọ́ ti tẹ àwọn afurasí báńdíìtì tó ń ka wọn jẹ́ 33 ìtàn lọ́wọ́ nínú ìkọlù ọ̀hún pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun ìjólóró tábà lákàtà wọn. Kò dín ní Fúlàní tó jẹ́ báńdíìtì agbébọn 32 àti ọmọ Yorùbá kan tó ń bẹ láàrin àwọn oníṣẹ́ láabi ọ̀hún, ètò nǹkan wọn fi jẹ́ 33, 33, tán jẹ́ agbébọn ètò wọn ní wọ́n lọ́wọ́ nínú ìkọlù alágbára tó ṣe sí ilé ìjọsìn CAC Eruku ní ìpínlẹ̀ Kwara lógúnjọ́ oṣù kọkànlá ọdún 2025, níbi tó ti ṣekú pa àwọn ènìyàn, tó sì tún ti já àwọn olùjọ́sìn tó ti jí wọn gbé. Níṣẹ́ ni ọwọ́ pálábá àwọn ènìyàn ọ̀hún ló ṣẹ́gi láwọn ààyè ọ̀tọ̀ọ̀tọ̀, pẹ̀lú bí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara báyẹn ṣàlàyé pé ààyè ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn ti ṣe bẹ́ẹ̀ bí àwọn ènìyàn ọ̀hún mú, níbi tá ti dárúkọ agbègbè tá pè ní Gbùgbù, Òrò Àgọ́, Bàbá Ńlá, Káyàmá, Awi, Charagi, Pátìgì àti Òkè Ọdẹ tọwọ́ títí àwọn ènìyàn ọ̀hún ní kọ̀ọ̀kan èjèèjì. Bákan náà tó bá oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ohun ìjọlóró lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún bíi ìbọn AK-47 méje ọ̀tọ̀ọ̀tọ̀, seven magazine tó fi mọ́ 32 rounds of 7.62 mm àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lára àwọn 50 tí ọwọ́ tẹ̀ náà ní 33 ọ̀hún náà jẹ́ afurasí báńdíìtì tán lọ́wọ́ nínú ìkọlù Eruku. Wọ́n ti wà ní gbàgà báyìí o, nínú tí wọ́n sì ní wọ́n kọjú wọn sílé ẹjọ́ fún ìdájọ́ òdodo lórí ìwà ìgbésùmọ̀mí. Lábala tòṣèlú, ẹgbẹ́ òṣèlú ADC ti fi gbé bọnú o pẹ̀lú bí wọ́n ṣe ní Wike ń dúnkokò mọ́ aláṣẹ àti olùdarí gbọ̀ngàn ńlá tí wọ́n fẹ́ lò láti fi ṣe ìpàdé gbogbogbò wọn lẹ́nìí. Ẹni tó jẹ́ alukoro fún ẹgbẹ́ òṣèlú ADC, Bọ́lájí Abdullahi, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí sójú òpó ayélujára X rẹ̀ lálẹ́ àná tí ń ṣe ọjọ́ 13 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, níbi tó ti sọ nímọ̀ wípé ẹni tó jẹ́ aláṣẹ àti olùdarí ìgbọ̀ngàn ńlá tí wọ́n fẹ́ lò láti fi ṣe ìpàdé gbogbogbò tẹgbẹ́ òṣèlú ADC lẹ́ni ọjọ́ 14 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, ètò pè ní Rainbow Event Center, ni wọ́n ti ń dúnkokò mọ́ ẹ̀mí rẹ̀ báyìí, nílẹ̀ tó sì sọ mọ́ wípé Federal Capital Development Authority àti mínísítà fún olúùlú tí ń ṣe Nyesom Wike òní wọ́n ti ń dúnkokò wípé tóun bá fi àyè sílẹ̀ fún àwọn ẹgbẹ́ òṣèlú ADC láti wá lo gbọ̀ngàn ńlá rẹ̀ fún ìpàdé gbogbogbò ọ̀hún, wọ́n gba àṣẹ lọ́wọ́ rẹ̀ lórí bí ó ṣe ní ilẹ̀ ní olúùlú tí ń ṣe Àbújá. Bọ́lájí Abdullahi ní ṣùgbọ́n kò sí tó lè ṣe torí pé àwọn ti jọ tọwọ́ bọ ìwé àdéhùn nílẹ̀, tó sì ní níṣe ni àwọn yóò lo gbọ̀ngàn ńlá ọ̀hún lẹ́nìí fún ìpàdé gbogbogbò ẹgbẹ́ òṣèlú ADC. Èyí wáyé lẹ́yìn tí wọ́n fi ẹ̀sùn kan àwọn aláṣẹ àti olùdarí ní olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá wípé wọ́n kọ̀ fún wọn láti lo Eagle Square àti Moshood Abiola National Stadium Velodrome láti lò fún ìpàdé gbogbogbò wọn. Ẹgbẹ́ òbó lọ̀rọ̀ ṣe jẹ́ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ti gba ojú ọ̀nà tuntun èyí tí ó lọ sí pápákọ̀ òfurufú tí ìjọba ìpínlẹ̀ Ògùn tán fowó biribiribi tí wọ́n fi ṣe láìpẹ́ yìí o. Ojú ọ̀nà pápákọ̀ tó lọ sí pápákọ̀ òfurufú ti Gateway International Airport tó bẹ ní òpópónà Ìlísàn sí Ìpẹ̀rù náà ṣe ní àlàyé wípé òjò tó rọ̀ ní àná òde yìí tí ń ṣe ọjọ́ 13 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí ló ti gba gbogbo ojú ọ̀nà náà tó ti gbà kan níbẹ̀, tó sì ní iṣẹ́ náà ó kù díẹ̀ káàtó pẹ̀lú bí ìjọba ìpínlẹ̀ Ògùn bó ṣe ṣàlàyé owó ribiribi èyí tí wọ́n ná lásìkò tí wọ́n ń ṣíṣọ lójú pápákọ̀ òfurufú ọ̀hún níbi ọjọ́ mélòó kan sẹ́yìn, èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó wá bá wọn ṣe bẹ́ẹ̀ sísọ lójú rẹ̀. Ọlọ́ọ̀bá tí wọ́n fà á ní fọ́nrán ọ̀hún pẹ̀lú bí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù bó ṣe gba gbogbo ojú ọ̀nà náà bó ṣe gbà kan. Ètèmi àyànfẹ́ Elédùmarè tí fi sẹ́nu mi dédé síbi wípé ní ẹ̀ṣẹ́ ọlọ́gbẹ́ ẹ̀ṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú títí di ìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Eré àtayọ̀ láàfin máa pàdé. Ó dàbọ̀.
Ó ti wọ́n ní bẹ́ẹ̀.
ALF Yorùbá TV.